Iléeṣẹ́ wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ ká tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Ọ̀gá àgbà àti òṣìṣẹ́ mẹ́ta nílé ẹ̀kọ́ Chrisland pẹ̀lú òǹtajà kan fojú balẹ̀-ẹjọ́ lórí ikú Wàìtánà Adédìran. Ìjọba ìpínlẹ̀ Èkó ti gbé ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ Chrisland tó wà ní Ọ̀pẹ̀bí nílùú Èkó àti igbákejì rẹ̀ lọ sílé-ẹjọ́ lórí ikú akẹ́kọ̀ọ́ kan nílùú Èkó náà, Wàìtánà Adédìran. Bákan náà ni olùkọ́ méjì àti òǹtajà kan náà káwọ́ pọ̀nyìn nílé-ẹjọ́ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní Ọjọ́rùú. Adájọ́ Oyindamola Ọ̀gánlá ti ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Èkó tó wà ní Ìkẹjà ló ń gbọ́ ẹjọ́ ẹ̀sùn ìpànìyàn náà. Àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ náà tí wọ́n fojú ba ilé-ẹjọ́ lọ́jọ́rùú ní Adémọ́yè Adéwálé, Kúkú Fatai, arábìnrin Belinda Amao, Nwatu Ngozi Victoria àti ilé ẹ̀kọ́ Chrisland lápapọ̀. Àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ náà ni wọ́n jẹ́jọ́ lórí ẹ̀sùn méjì tó ní í ṣe pẹ̀lú àìmọ̀ọ́mọ̀ láti pànìyàn láìlákàsí àti láì kọbiara sí nǹkan. Ilé-ẹjọ́ gba onídùúró àwọn afurasí, sún ìgbẹ́jọ́ sí oṣù karùn-ún àti ìkẹfà. Wàìtánà Adédìran tó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Chrisland ṣáájú ikú rẹ̀ ni àwọn òṣìṣẹ́ iléèwé náà bo àṣírí ikú rẹ̀ nítorí ọ̀nà tí ikú rẹ̀ bá dé. Nígbà tí wọ́n gbé wọn wá sí iwájú adájọ́ Ọ̀gánlá, Belinda Amao bú sẹ́kún bí ilé-ẹjọ́ ti gbèrò lórí ọjọ́ tí ìgbẹ́jọ́ náà yóò tẹ̀síwájú. Gbogbo àwọn afurasí tó yọjú sílé-ẹjọ́ náà sì ló kéde pé àwọn kò jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Wàyí o, ilé-ẹjọ́ ti gba onídùúró àwọn afurasí mẹ́rẹ̀ẹ̀rin náà. Agbẹjọ́rò àgbà nípìnlẹ̀ Èkó, Máyọ̀sọ́rẹ́ Onígbẹ̀jọ́ sọ fún ilé-ẹjọ́ pé ìjọba ìpínlẹ̀ náà ní àwọn lẹ́rìí 17 tí yóò kó wá sílé-ẹjọ́ tí ìgbẹ́jọ́ náà bá bẹ̀rẹ̀. Adájọ́ Ọ̀gánlá sì sún ìgbẹ́jọ́ náà síwájú di ọjọ́ 25 oṣù karùn-ún ọdún 2023, ọjọ́ 1 oṣù kẹfà àti ọjọ́ 8 oṣù kẹfà pẹ̀lú ọjọ́ 15 oṣù kẹfà fún ìgbẹ́jọ́ náà. Wo àwọn ohun tó rọ̀ mọ́ bẹ́ẹ́lí ìkọ̀ọ̀kan afurasí tílé-ẹjọ́ gbé kalẹ̀. Mílíọ̀nù 10 náírà ni wọn yóò fi gba onídùúró àwọn méjèèjì pẹ̀lú onídùúró méjì tó ń gbé nípìnlẹ̀ Èkó. Àwọn onídùúró méjèèjì náà ni yóò kó ìwé ìrìnnà sílẹ̀ òkèèrè wọn sílẹ̀ fún akọ̀wé àgbà ilé-ẹjọ́ náà pẹ̀lú ìwé owó-orí tí wọ́n san láti ọdún 3 sẹ́yìn. Olùjẹ́jọ́ kejì, Kúkú Fatai, mílíọ̀nù 10 náírà ni wọn yóò fi gba onídùúró rẹ̀ pẹ̀lú onídùúró méjì tó ń gbé nípìnlẹ̀ Èkó tí owó ńlá sì wà ní àpò òṣùwọ̀n wọn. Àwọn onídùúró méjèèjì náà ni yóò kó ìwé ìrìnnà sílẹ̀ òkèèrè wọn sílẹ̀ fún Akọ̀wé àgbà ilé-ẹjọ́ náà pẹ̀lú ìwé owó-orí tí wọ́n san láti ọdún 3 sẹ́yìn. Olùjẹ́jọ́ kẹta, Belinda Amao, ₦20 mílíọ̀nù ni wọn yóò fi gba onídùúró rẹ̀ pẹ̀lú onídùúró méjì pẹ̀lú mílíọ̀nù 10 náírà ẹnìkọ̀ọ̀kan wọn. Àwọn onídùúró méjèèjì náà ni yóò kó ìwé ìrìnnà sílẹ̀ òkèèrè wọn sílẹ̀ fún akọ̀wé àgbà ilé-ẹjọ́ náà pẹ̀lú ìwé owó-orí tí wọ́n san láti ọdún 3 sẹ́yìn. Olùjẹ́jọ́ kẹrin, Niwatu Victoria tí í ṣe igbákejì ọ̀gá ilé ẹ̀kọ́ Chrisland, ₦20 mílíọ̀nù ni wọn yóò fi gba onídùúró rẹ̀ pẹ̀lú onídùúró méjì pẹ̀lú mílíọ̀nù 10 náírà ẹnìkọ̀ọ̀kan wọn. Àwọn onídùúró méjèèjì náà ni yóò kó ìwé ìrìnnà sílẹ̀ òkèèrè wọn sílẹ̀ fún akọ̀wé àgbà ilé-ẹjọ́ náà pẹ̀lú ìwé owó-orí tí wọ́n san.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.
Wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Àyọkà tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Agbébọn tó tó bíi 30 tó daṣọ dúdú bojú ya bo agboolé wa nílùú Ìbàdàn, ọ̀pọ̀ ènìyàn fara pa, Fọlárìn ló sọ bẹ́ẹ̀. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ní àwọn agbébọn tó ya bo agboolé Sẹ́nẹ́tọ̀ Teslim Fọlárìn tó wà ní ìgboro Ìbàdàn ní agbègbè Ọjàgbó. Agbẹnusọ fún Teslim Fọlárìn, Yso Ọláníyì sì ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní bíi aago 8 alẹ́ kọjá ni àwọn agbébọn náà dé nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Hilux bíi 10 èyí tí wọ́n fi ọ̀rá bo nọ́ńbà ìdánimọ̀ rẹ̀. Àwọn èèyàn kan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn ní orí ló kó wa yọ, ṣùgbọ́n ọ̀pọ̀ nínú wa ló fara pa bí a ti sá fún ẹ̀mí wa. Àwọn agbébọn náà wọ ìbòjú aṣọ dúdú, wọ́n sì ń pariwo níbo ni Fọlárìn wá, ikú ló kàn ẹ́. Bẹ́ẹ̀ sì ni wọ́n dàbọn bolẹ̀ tí wọ́n sì da gbogbo inú ilé rú. Ẹlòmí-ín tó wà níbi ìṣẹ̀lẹ̀ náà ní a dúró de Fọlárìn la gbọ́ tí wọ́n ń yìnbọn, Ọlọ́run ló kó wa yọ. Àwọn agbébọn bíi 30 ni wá tí wọ́n sì gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ 10 wá. Ọláníyì ní àwọn agbébọn tó tó 30 ni wọ́n wàá ṣe iṣẹ́ ibi náà tí wọ́n sì gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ 10 wá pẹ̀lú èròǹgbà àti pa Teslim Fọlárìn. Mo rò wípé Fọlárìn yóò wà ní ilé lákòókò tí wọ́n wá nítorí ó yẹ kí Fọlárìn ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀ lálẹ́ àná, ṣùgbọ́n kò lè wá. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú iléeṣẹ́ oníròyìn kan nílùú Ìbàdàn, Ọláníyì ní àwọn ti fi ọ̀rọ̀ náà tó àwọn ẹ̀ṣọ́ aláàbò létí, ó wáá rọ̀ wọ́n láti fòfin mú àwọn tó wà nídìí iṣẹ́ ibi náà kí wọ́n sì fimú wọn kàtà òfin. PDP àti APC kọ lu ara wọn nílùú Ìbàdàn, òkú mẹ́ta sùn. Ènìyàn mẹ́ta ti pàdánù ẹ̀mí wọn lásìkò tí ẹgbẹ́ òṣèlú APC àti PDP kọjú ìjà sí ara wọn nípìnlẹ̀ Ọ̀yọ́. Àgbègbè Ilé-Tuntun nílùú Ìbàdàn ní ìjọba ìbílẹ̀ Gúúsù Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Gbogbo àgbègbè náà ni ló dákẹ́ rọ́rọ́ lẹ́yìn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbúròó ìbọn kíkankíkan tí ọ̀rọ̀ sì di ti ẹni orí yọ ó dilé. Ó ṣojú-mi-kòró kan sọ fún àwọn oníròyìn pé àwọn mẹ́ta tó kú lásìkò ìṣẹ̀lẹ̀ náà ti wà nílé ìgbókùú-sí. Bákan náà ni wọ́n sì ní lásìkò tí ẹgbẹ́ òṣèlú APC ṣe ìpàdé lọ́wọ́ ní ọ́fíìsì wọn tó wà ní ìyànà kóòtù Ilé-Tuntun nílùú Ìbàdàn ni àwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú PDP kọjá ní àgbègbè náà. Lẹ́yìn náà ni ìjà bẹ́ sílẹ̀ tí wọ́n sì fi ẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú PDP pé àwọn ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún àwọn èèyàn àwọn. Iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Ọ̀yọ́ ní ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ láti lè fi ìdí òtítọ́ múlẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà
Kí àlàáfíà sì jọba nípìnlẹ̀ Ọ̀yọ́. Jàǹdùkú APC pa kánsẹ́lọ̀ ọmọ ẹgbẹ́ wa mọ́ ilé rẹ̀ níwájú ìyàwó àtọmọ rẹ̀, PDP ló sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ òṣèlú PDP ní òun pàdánù ènìyàn mẹ́ta nínú ìjà tó bẹ́ sílẹ̀ láàrin ẹgbẹ́ òṣèlú APC àti PDP náà. Wọ́n ní àwọn oníjàgídíjàgan náà ló lọ sí ilé kánsẹ́lọ̀ kan tí wọ́n sì yìnbọn pa á níwájú ìyàwó àtọmọ rẹ̀. Aṣojú-ṣòfin ní ilé-ìgbìmọ̀ asòfin àgbà ní Nàìjíríà tó ṣojú ìhà gúúsù Ìbàdàn, Honorable Abbas Adigun ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Èmi gangan ni wọ́n fẹ́ẹ́ mú balẹ̀ lásìkò tí à ń ṣe ìpàdé ìdìbò ní agbègbè Oríta Aperin sí Adéṣọlá. Nígbà tí a dé àgbègbè Ilé Tuntun ni a rí àwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ju omi lù wá àti òkúta. Wọ́n sọ fún àwọn èèyàn mi pé kí wọ́n má dá wọn lóhùn tí wọ́n sì pe ọlọ́pàá ní kíákíá. Kò pẹ́ lẹ́yìn náà ni mo rí àwọn ọmọ ẹgbẹ́ wa lórí kẹ̀kẹ́ pẹ̀lú ẹ̀jẹ̀. Kò pẹ́ rẹ̀ ni mo gbọ́ pé wọ́n ti pa kánsẹ́lọ̀ ní ẹkùn mi ní ilé rẹ̀ ní Ilé Tuntun tí wọ́n sì pa àwọn méjì mìíràn. Ohun tí PDP sọ rèé lórí ìṣẹ̀lẹ̀ náà rèé. Ẹgbẹ́ òṣèlú APC nígbà tóun náà ń ṣàlàyé bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé ní àwọn ń ṣe ìpàdé lọ́wọ́ ní olùdíje lẹ́gbẹ́ òṣèlú PDP àti aṣojú-ṣòfin tó jẹ́ ọ̀kan lára àwọn adarí ẹgbẹ́ òṣèlú PDP nípìnlẹ̀ náà wà pẹ̀lú àwọn alátìlẹyìn rẹ̀. Wọ́n ní aṣojú-ṣòfin náà ni wọ́n rí tó ṣàdédé mú ìbọn tó sì bẹ̀rẹ̀ sí í yin ìbọn ọ̀hún lu àwọn èèyàn tí wàhálà sì bẹ́ sílẹ̀. Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC náà fi ara pa yánnayànna tí wọ́n sì ní orí ló kó olùdíje sípò aṣòfin ìpínlẹ̀ lẹ́gbẹ́ òṣèlú APC Waris Aláwùjẹ yọ nínú ìṣẹ̀lẹ̀ náà. Aláwùjẹ sọ fún àwọn akọ̀ròyìn pé òun dúpẹ́ pé ẹ̀mí òun kò lọ sí ìṣẹ̀lẹ̀ náà àmọ́ orí ló kó òun yọ. A wà níbi ìpàdé lọ́wọ́ ni a gbọ́ pé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP káàkiri àgbègbè ọ́fíìsì wa. A rọ àwọn èèyàn wa pé kí wọ́n dúró kí wọ́n lọ àmọ́ láìpẹ́ rẹ̀ ní ìlúmọ̀ọ́ká kan nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún sọ̀rọ̀ wuyewuye sí àwọn alátìlẹyìn rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí í yin ìbọn, ọ̀pọ̀lọpọ̀ fi ara pa tí wọ́n sì ba àwọn ọkọ̀ jẹ́ nínú ìṣẹ̀lẹ̀ náà.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.
Iléeṣẹ́ wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sórí ètò wa lónìí níléeṣẹ́ Gbankanbi TV Station la wà lónìí. Ẹ ká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Ẹgbẹ́ òṣèlú APC àti PDP fẹ̀sùn kan ara wọn lórí rògbòdìyàn tó gbẹ̀mí ènìyàn mẹ́ta nílùú Ìbàdàn. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fi ẹ̀sùn kàn wípé ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) ìpínlẹ̀ Ọ̀yọ́ ló gbìyànjú láti da omi àlàáfíà ìpínlẹ̀ náà rú. Nínú ọ̀rọ̀ tí agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú APC nípìnlẹ̀ Ọ̀yọ́, Ọláwálé Sádàrè bá Yorùbá News sọ̀rọ̀, ó ṣe àlàyé wípé ọ́fíìsì tí ẹgbẹ́ náà ń lò ní ìyànà kóòtù nítòsí Ilé Tuntun ní ìjọba ìbílẹ̀ Ìlà-Oòrùn Gúúsù ni àwọn ọmọ ẹgbẹ́ wọn kóra jọ pọ̀. Ó ní nǹkan bíi aago 3 ọ̀sán kọjá ìṣẹ́jú díẹ̀ ní Ọjọ́bọ̀ láti jíròrò pẹ̀lú àwọn olùdíje fún ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ kí ó tóó di pé àwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú PDP tó ń ṣe ìpolongo ìbò kọjá ní àgbègbè náà bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ kòbákùngbé sí àwọn ọmọ ẹgbẹ́ APC tó ń ṣe ìpàdé ní ilé ẹgbẹ́ wọn. Sádàrè ní ìsọ̀rí méjì ni àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tó ń ṣe ìpolongo ìbò ní àgbègbè náà pín ara wọn sí. Ó ní olóṣèlú àkọ́kọ́ tí ó kọjá níbẹ̀ ní aṣojú ilé ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀rí Ọ̀nàrẹ́bù Hakeem Adémọlá Ige. Ó tẹ̀síwájú pé ìlù tí àwọn ọmọ ẹgbẹ́ APC gbọ́ ló mú kí wọ́n yọjú láti òkè ilé alájà kan tí ẹgbẹ́ wọn ń lò. Ó ní àwọn ẹgbẹ́ òṣèlú PDP tó ń ṣe ìwọ́de wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí àwọn èèyàn wa pé ẹ tì í lulẹ̀ o, ẹ ò lè wọlé o, ṣùgbọ́n wọn kò fa ìjàngbọ̀n yàtọ̀ sí gbólóhùn tí wọ́n fi ránṣẹ́ sí àwọn ọmọ ẹgbẹ́ APC tó ń ṣe ìpàdé. Sádàrè ní lẹ́yìn bíi ìṣẹ́jú 3 tí àwọn tí ó tẹ̀lé Adémọlá Ige kúrò níbẹ̀ ní àwọn ìsọ̀rí kejì àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n tẹ̀lé Ọ̀nàrẹ́bù Abbas Adigun Agbowórin náà tún dé sí tòsí ilé ẹgbẹ́ òṣèlú APC. Ilẹ̀kùn tí à ń tì lọ́wọ́ kí a tóó bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìró ìbọn láti ìsàlẹ̀. Gẹ́gẹ́ bí àwọn tìṣáájú ṣe ṣe náà sì ni àwọn náà tún bẹ̀rẹ̀ èébú tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ju òkò àti àfọ́kù ìgò láti ìsàlẹ̀, ṣùgbọ́n alága ẹgbẹ́ òṣèlú APC ní ìjọba ìbílẹ̀ náà, Ọmọọba Tajudeen Àsànkẹ́, pàṣẹ fún àwọn tó ń bá ṣe ìpàdé wípé kí wọ́n ti ilẹ̀kùn ilé ẹgbẹ́ náà kí wọ́n má sì bá ẹnikẹ́ni fa wàhálà. Sádàrè tẹ̀síwájú wípé ilẹ̀kùn yìí ni wọ́n ń tì lọ́wọ́ kí wọ́n tóó bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìró ìbọn láti ìsàlẹ̀. Gbogbo gíláàsì ọkọ̀ ìpolongo Waris Adégòkè tí ó jẹ́ ọ̀kan lára àwọn
Olùdíje tí ó wà níbi ìpàdé ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n fọ́. Lẹ́yìn-ọ̀-rẹyìn ó ní àwọn kò mọ bí ìbọn ṣe bá mẹ́ta nínú àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP. Ṣàlàyé ké sí iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ láti ṣiṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà. Ẹgbẹ́ òṣèlú PDP fèsì lórí ìṣẹ̀lẹ̀ náà. Ìgbìmọ̀ ìpolongo ìbò fún Gómìnà Ṣèyí Mákindè ti bẹnu àtẹ́ lu bí ọmọ ẹgbẹ́ wọn mẹ́rin ṣe pàdánù ikú òjijì láti ọwọ́ àwọn afurasí jàǹdùkú tí wọ́n jẹ́ alátìlẹyìn olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ àbùradà ẹgbẹ́ òṣèlú APC, Sẹ́nitọ́ Teslim Fọlárìn. Ìgbìmọ̀ ìpolongo ìbò fún Mákindè tó ké sí àwọn ẹ̀ṣọ́ ààbò láti náwọ́n gan Fọlárìn àti àwọn ìsọmọgbé rẹ̀ tó ṣekú pa àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP fi kún ọ̀rọ̀ wọn wípé ìṣẹ̀lẹ̀ yìí gan-an ló fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé ẹni ipá àti bàbá ìsàlẹ̀ àwọn jàǹdùkú ní olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ẹgbẹ́ òṣèlú APC. Àtẹ̀jáde tí olùrànlọ́wọ́ pàtàkì fún Gómìnà Mákindè lórí ìkéde àti ìpolongo Moses Alao fi ṣọwọ́ sí àwọn oníròyìn lórúkọ ìgbìmọ̀ ìpolongo ìbò fún Mákindè tọ́ka sí ẹ̀sùn sí Fọlárìn àti ẹgbẹ́ òṣèlú APC pé gbogbo ìṣesí wọn nítorí òṣèlú ló da omi àlàáfíà ìpínlẹ̀ Ọ̀yọ́ rú. Àtẹ̀jáde náà ké sí ọlọ́pàá láti ṣe ìwádìí ìṣẹ̀lẹ̀ náà kí wọ́n sì fi ìdí òdodo múlẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ fi ọ̀rọ̀ lédè. Lọ́jọ́ Etí ní iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pẹ̀lú àlàyé wípé ènìyàn mẹ́ta ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ Adéwálé Òṣìfẹ̀sọ ló ṣe àlàyé ọ̀rọ̀ náà lásìkò tó ń dá sí ètò kan lórí rédíò nílùú Ìbàdàn. Ó ní igbákejì kọmíṣánná àjọ ọlọ́pàá tó wà ní ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ ti gba àṣẹ láti kó àwọn ọlọ́pàá lọ́ọ́ ṣe àyẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.
TV.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ ká tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Wo àwọn ìpínlẹ̀ tó lè gbóná àti òpó mẹ́fà tó lè nípa lórí èsì ìbò gómìnà. Bí ètò ìdìbò gómìnà ṣe wáyé lónìí ọjọ́ Sátidé, ọjọ́ 18 oṣù kẹta ọdún 2023, àjọ elétò ìdìbò INEC, ọ̀pọ̀ olùdìbò, olóṣèlú, àwọn agbófinró àti àjọ olóṣèlú ló ti gbáradì fún ètò ìdìbò náà. Kódà ìgbáradì náà kò yọ àwọn akọ̀ròyìn sílẹ̀ tó fi mọ́ àwọn òǹwòye ìbò ní abẹ́lé àti lókè òkun. Àmọ́ bí ọjọ́ ìdìbò náà ṣe súnmọ́lé, ṣe ni inúfun àyàfu báwọn aráàlú àtàwọn ènìyàn tí ètò ìdìbò yìí ń dẹ́rù bà nítorí àwọn ìròyìn ìwà ipá àti jàgídíjàgan tó wáyé káàkiri. Kódà ọ̀pọ̀ ènìyàn sì ló káyà sókè nípa ìbò náà tí ìwà ipá lóríṣiríṣi sì ti da omi tútù sí àwọn lọ́kàn nípa ìbò gómìnà náà. Lára àwọn ìpínlẹ̀ tó sì lè gbóná janjan lásìkò ìbò gómìnà yìí, gẹ́gẹ́ bí àwọn òǹwòye ṣe tọ́ka sí, ní ìpínlẹ̀ Rivers, Èkó, Kánò, Kaduna, Sokoto, Kánò, Delta, Enugu àti Zamfara. Àwọn ìwà yìí sì làwọn òǹwòye lérò pé ó lè ṣe àkóbá fún bí ètò ìdìbò náà yóò ṣe lọ. Àjọ tó wà fún ìdàgbàsókè ìjọba alágbádá àti ààtò ìlú, Centre for Democratic Development and National Development (CDD) ti kéde pé ewu ṣì wà lóńkó-lóńgẹ́ lásìkò ètò ìdìbò gómìnà yìí. Ìdí sì rèé tí wọ́n ṣe tọ́ka sí àwọn ìṣẹ̀lẹ̀ kan èyí tó lè ṣe àkóbá fún bí ètò ìdìbò gómìnà náà yóò ṣe lọ lónìí. Wo àwọn ohun tó lè ṣe àkóbá fún ìkẹ́sẹjáre ìbò gómìnà láwọn ìpínlẹ̀ kan. Ètò ààbò tó mẹ́hẹ. Àtẹ̀jáde kan tí àjọ CDD náà fi síta wá tọ́ka sí àìsí ètò ààbò tó péye láwọn agbègbè kan nílẹ̀ Nàìjíríà gẹ́gẹ́ bí ohun tó lè mú ìdíwọ́ wá lásìkò ìbò náà. Bákan náà ni wọ́n wòye pé ó ṣeéṣe kí ìdàrúdàpọ̀ wà lásìkò ìbò gómìnà náà tí èyí sì lè ṣe àkóbá fún èsì ìbò tí wọ́n yóò kéde nírú ìpínlẹ̀ bẹ́ẹ̀. Irúfẹ́ àwọn ìpínlẹ̀ tí ètò ààbò sì ti mẹ́hẹ ní àwọn ìpínlẹ̀ kan lágbègbè ẹkùn àríwá àti ìlà-oòrùn gúúsù Nàìjíríà. Ètò ààbò tó mẹ́hẹ àti jàgídíjàgan lè dúnkookò mọ́ àwọn olùdìbò láti jáde dìbò. Ìwà ìdúnkookò mọ́ àwọn olùdìbò láti jáde lọ dìbò gan lè ṣe àkóbá fún ìdìbò gómìnà yìí tó fi mọ́ àìsí ààbò tó péye fún ẹ̀mí wọn. Láwọn ìpínlẹ̀ bíi Ọ̀yọ́, Oǹdó àti Èkó, àkọsílẹ̀ ìwà jàgídíjàgan ti wà nígbà tó ku ọjọ́ kan ṣoṣo tí ètò ìdìbò gómìnà yóò wáyé. Kódà ẹ̀mí mẹ́ta ló bọ́ nílùú Ìbàdàn tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà tó ku ọjọ́ 2 kí ìbò gómìnà wáyé tí wọ́n sì tún lọ́ọ́ ká àwọn èèyàn mọ́lẹ̀ láti pa wọ́n tàbí ṣe wọ́n léṣe. Bákan náà nípìnlẹ̀ Èkó àti nílùú Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo, ìwà jàgídíjàgan wáyé èyí tí wọ́n ṣe
Sáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú kan tàbí sí ẹ̀yà kan. Gbogbo àwọn ìgbésẹ̀ jàgídíjàgan yìí sì ló lè da omi tútù sọ́kàn àwọn olùdìbò láwọn ìpínlẹ̀ yìí láti jáde wá dìbò. Àìtètè kó ohun èèlò ìdìbò dé sáwọn àgọ́ ìdìbò. Bákan náà ni àwọn àjọ CDD tọ́ka sí pé bí àjọ INEC kò bá tètè kó àwọn ohun èèlò ìdìbò dé sáwọn àgọ́ ìdìbò, ó ṣeéṣe kí èyí náà tún ṣe àkóbá fún ìkẹ́sẹjáre ètò ìdìbò náà. Lásìkò tí ìdìbò ààrẹ wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún 2023, ọ̀pọ̀ àgbègbè ní àwọn ohun èèlò ìdìbò kò tètè dé ibẹ̀, èyí tó ṣe àkóbá fún ìkẹ́sẹjáre ìbò lágbègbè náà. Kódà àwọn òǹwòye ìbò lábẹ́lé àti lókè òkun gan mẹ́nuba èyí gẹ́gẹ́ bí ohun tó tàbùkù ètò ìdìbò ààrẹ tó kọjá náà. Bí ó bá sì ti rí bẹ́ẹ̀ lásìkò ìbò gómìnà yìí, ètò ìdìbò lè mẹ́hẹ díẹ̀ láwọn àgbègbè tí kò bá tètè rí ohun èèlò ìdìbò gbà. Ọ̀wọ́ngógó epo bẹtiróòlù àti owó bébà náírà. Àjọ CDD ní ọ̀wọ́ngógó epo àti owó bébà náírà tí kò sí níta lè da omi tútù sọ́kàn àwọn olùdìbò láti jáde wá dìbò. Kódà wọ́n ní ọ̀wọ́ngógó epo bẹtiróòlù gan tún lè ṣe ìdíwọ́ fáwọn òṣìṣẹ́ àjọ INEC láti tètè gbé àwọn ohun èèlò ìdìbò wá sí àgọ́ ìdìbò. Bẹ́ẹ̀ sì ni olùdìbò tí kò rí owó jẹun tàbí ra epo sínú ọkọ̀ lè máà kọbiara sí ìbò dídì. Àwọn òpó mẹ́fà tó lè nípa lórí èsì ìbò gómìnà. Bákan náà ni àjọ CDD wá mẹ́nuba òpó mẹ́fà tó lè ní ipa lórí àbájáde ìbò gómìnà àti táwọn aṣòfin ìpínlẹ̀ náà. Ìyapa ẹ̀yàmẹ̀yà tàbí ẹlẹ́sìnjẹ̀sìn, irúfẹ́ ènìyàn tí olùdíje kan jẹ́ tàbí ẹgbẹ́ òṣèlú tó wà. Ètò ààbò, bí àwọn ènìyàn tó lẹ́nu lọ́rọ̀ ti tò sẹ́yìn ẹgbẹ́ òṣèlú tàbí olùdíje kankan sí. Rògbòdìyàn tó wáyé nínú ẹgbẹ́ òṣèlú kan. Bí àwọn olùdìbò bá ṣe jáde síta wá dìbò sí.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.
Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ ká tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Ọkọ̀ ẹ̀yìn gómìnà Katsina kó jàǹbá mọ́tò ní ìdìbò kù ọ̀la, ènìyàn mẹ́ta kú. Ènìyàn mẹ́ta ti sọ ẹ̀mí wọn nù ní alẹ́ ọjọ́ tí ìdìbò kù ọ̀la nípínlẹ̀ Katsina. Èyí wáyé nígbà tí ọkọ̀ tí ó máa ń lọ ṣáájú ọkọ̀ tí gómìnà ìpínlẹ̀ Katsina wọ̀ kó àgbákò ìjàm̀bá ọkọ̀. Agbègbè ìjọba ìbílẹ̀ Musawa ní òpópónà Jikamshi ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Adarí ẹ̀ka elétò ìròyìn fún gómìnà ìpínlẹ̀ Katsina fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tó sì ní ọlọ́pàá méjì àti ará ìlú kan ló kú nínú ìṣẹ̀lẹ̀ náà. Arákùnrin Isah ní gómìnà Masari náà wà lọ́nà nílé rẹ̀ ní ìjọba ìbílẹ̀ Kafur láti lọ́ọ́ darapọ̀ mọ́ ètò ìdìbò sípò gómìnà àti ti ìdìbò aṣòfin nígbà tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ náà ní lóòótọ́ ni ìjàm̀bá náà wáyé àmọ́ kò lè sọ púpọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Bákan náà ni wọ́n fi kún un pé ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Jàǹdùkú ya bo ilé olùdíje sílé aṣòfin nípínlẹ̀ Ondo, wọ́n ba ọkọ̀ àti ilé rẹ̀ jẹ́. Àwọn jàǹdùkú olóṣèlú kan ti da omi àlàáfíà ìlú rú nígbà tó ku ọjọ́ díẹ̀ kí ìdìbò ó wáyé ní ìlú Ọwọ́ nípínlẹ̀ Ondo. Ibẹ̀ ni wọ́n ti ṣèkọlù sílé olùdíje sí ilé-ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀ náà fẹ́gbẹ́ òṣèlú New Nigeria Peoples Party, Emmanuel Taiwo Adékúnlé (ETA), tí wọ́n sì ba ọ̀pọ̀ dúkìá rẹ̀ jẹ́ níbẹ̀. Àwọn ó ṣojú-mi-kòró wí pé olùdíje náà ni wọ́n ń lépa ẹ̀mí rẹ̀ àmọ́ tí àìsí nílé rẹ̀ jẹ́ kí wọ́n ba ọkọ̀ àti ilé náà jẹ́. Àwọn alátìlẹyìn mi ṣe ìwọ́de lọ ààfin Olówó, àwọn olóyè nìkan ló sọ fún agbófinró. Gẹ́gẹ́ bí olùdíje náà ṣe wí lásìkò tó ń bá Yorùbá News sọ̀rọ̀, nǹkan bíi aago 8 alẹ́ Ọjọ́bọ̀ ni ìkọlù náà wáyé, lẹ́yìn bíi 20 ìṣẹ́jú tó jáde kúrò nílé. Adékúnlé ní aago 7 kọjá díẹ̀ ni mo jáde kúrò nílé, kò ju 20 ìṣẹ́jú lọ tí mo kúrò nílé ni àwọn èèyàn pè mí pé àwọn jàǹdùkú kan ti ya bo ilé mi pẹ̀lú ìbọn, àdá àti onírúurú ohun ìjà, tí wọ́n sì ba ilé àti ọkọ̀ jẹ́. Oore-ọ̀fẹ́ Ọlọ́run ló yọ mí pé mo ti jáde kúrò nílé. Olùdíje ẹgbẹ́ NNPP náà ní èyí ló mú kí àwọn alátìlẹyìn òun ṣe ìwọ́de lọ ààfin Olówó ti ìlú Ọwọ́ tí àwọn olóyè sì ní kí òun lọ́ọ́ fi ọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí. Adékúnlé fi kún un pé bí ó tilẹ̀ jẹ́ pé àwọn agbófinró ti pe àwọn méjèèjì sí ìpàdé láti rọ̀ wọ́n kí wọ́n gba àlàáfíà láàyè. Ìwọ́de lálàáfíà ni a ṣe tí wọ́n fi fọ́ mi lórí. Ẹ̀wẹ̀, lákòókò tí wọ́n ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lọ àgọ́ ọlọ́pàá ni àwọn jàǹdùkú mìíràn tún ṣe àkọlù sí wọn. Ọ̀kan lára àwọn tó fara pa níbi ìkọlù ẹlẹ́ẹ̀kejì ọ̀hún tó wáyé láàárọ̀ Ọjọ́bọ̀, Kẹ́misọ́lá
Kẹ́misọ́lá Adébíyì wípé orí eré lòun wà tí wọ́n fi fọ́ òun lórí. Kẹ́misọ́lá ló jẹ́ ọ̀kan lára àwọn tó ń fi ẹ̀hónú hàn lórí ìkọlù tí wọ́n ṣe sí ilé Adékúnlé sọ pé bí a ṣe dé ààfin Olówó, àwọn olóyè ní kí á lọ sí ọgbà àwọn ọlọ́pàá láti fi ẹjọ́ sùn torí pé kábíyèsí kò sí nílé. Bí a ṣe ń lọ lọ́nà ni a rí ọkọ̀ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n wá gúnlẹ̀ sí ojú kan táwọn tó wà nínú rẹ̀ sì bẹ̀rẹ̀ sí í bú wa. Ká tóó wí ká tóó fọ̀, wọ́n ti fi ìgò, àdá àti òkúta lé wa. Nígbà tí mo ráàyè dúró ni mo tóó mọ̀ pé wọ́n ti fọ́ mi lórí. Kò mọ nǹkan kan nípa àkọlù tí wọ́n ṣe. Aṣòfin Olúwọlé Ògúnmọ́lásùyí, ọmọ ilé ìgbìmọ̀ asòfin nípínlẹ̀ Ondo tó jẹ́ olórí ọmọ ilé tó pọ̀ jù lọ, tó sì tún jẹ́ olùdíje lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress (APC) fún ẹkùn Ọwọ́ Kìn-ín-ní, Emmanuel Olúwọlé Ògúnmọ́lásùyí ló ti ṣàlàyé tiẹ̀. Ó ní pé àhesọ ọ̀rọ̀ nípa àwọn alátìlẹyìn òun ló ṣe ìkọlù sí alátakò rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú NNPP. Ògúnmọ́lásùyí nínú ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú Yorùbá News wí pé lóòótọ́ ni mo gbọ́ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀, àmọ́ ẹgbẹ́ wa kì í ṣe ẹgbẹ́ oníjàgídíjàgan. Kété tí a gbọ́ ọ̀rọ̀ náà ni mo lọ àgọ́ àwọn ọlọ́pàá láti mọ ohun tó ṣẹlẹ̀. Ògúnmọ́lásùyí tẹ̀síwájú pé nígbà tí mo dé àgọ́ ọlọ́pàá, wọ́n ní kò tí ì sí ẹnikẹ́ni tó wàá fi ọ̀rọ̀ lọ àwọn létí níbẹ̀. Wọ́n sì ti ránṣẹ́ pé alátakò mi tó ké gbàjarè ọ̀rọ̀ náà tí wọ́n sì rọ àwa méjèèjì láti gba àlàáfíà láàyè. A sì fi dá àwọn agbófinró lójú pé àlàáfíà ìlú Ọwọ́ ló jẹ wá lógún. Aṣòfin náà fi kún un pé onírúurú ète ni àwọn olóṣèlú ń ta lákòókò ìbò. Ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀nà láti mú kí àwọn ará ìlú dìbò àánú fún wọn ni wọ́n ṣe ń dá irú ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí yìí.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.
Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Àyíká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Wo kókó àyípadà 24 tí Buhari ṣe sí ìwé òfin Nàìjíríà lẹ́sẹẹsẹ. Igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà Ahmed Idris Wase ní Ààrẹ Muhammadu Buhari ti buwọ́ lu àwọn àtúnṣe 24 òfin tó wà nínú ìwé òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Wase tó jẹ́ alága ìgbìmọ̀ tó ń rí sí àtúnṣe ìwé òfin Nàìjíríà tọdún 1999 kan sárá sí Ààrẹ Buhari fún bó ṣe buwọ́ lu àwọn àyípadà náà. Ó ní àyípadà àwọn òfin yìí, àwọn ìpínlẹ̀ yóò ní agbára sí ju ti àtẹ̀yìnwá lọ, àti pé gbogbo agbára àti àkóso Nàìjíríà kò ní wà lọ́wọ́ ìjọba àpapọ̀ nìkan. Lára àwọn òfin tí Ààrẹ Muhammadu Buhari ṣẹ̀ṣẹ̀ buwọ́ lù náà ni èyí tó fi ààyè gba àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ àti ètò ìdájọ́ ní ìpínlẹ̀ láti máa ṣe àkóso owó wọn fúnra wọn láì sí lábẹ́ àwọn gómìnà mọ́. Ó wòye pé mẹ́rin nínú àwọn òfin tuntun náà fi ààyè gba dídín agbára ìjọba àpapọ̀ kù tó sì tún pokùn agbára àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àti ẹ̀ka ètò ìdájọ́ ti ìpínlẹ̀. Òfin mìíràn tó wà lára àwọn àtúnṣe tí ààrẹ tọwọ́ bọ̀ náà ni èyí tó fi dandan lé pé ẹnikẹ́ni tí wọ́n bá dìbò yàn gẹ́gẹ́ bí ààrẹ tàbí gómìnà gbọ́dọ̀ yan àwọn mínísítà àti àwọn kọmíṣánná láàárín oṣù 2 lẹ́yìn tí wọ́n bá ti búra wọlé fún wọn tán. Nínú oṣù kínní ọdún yìí ní ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ fi àwọn àtúnṣe òfin 36 nínú ìwé òfin Nàìjíríà ṣọwọ́ sí Ààrẹ Muhammadu Buhari fún ìbuwọ́lù. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ 27 ló ti ṣe àgbéyẹ̀wò àwọn òfin yìí tí ìpínlẹ̀ 24 sì ti fara mọ́ ìgbésẹ̀ yìí kí wọ́n tó fi ṣọwọ́ fún ìbuwọ́lù ààrẹ gẹ́gẹ́ bí òfin ṣe là kalẹ̀. Àmọ́ àwọn ilé aṣòfin ìpínlẹ̀ náà kọ̀ láti buwọ́ lu òfin èyí tó pè fún fífún àwọn ìjọba ìbílẹ̀ láyè láti máa ṣètò owó wọn fúnra wọn. Àwọn àtúnṣe òfin tí Ààrẹ Muhammadu Buhari buwọ́ lù nìyí: Yíyí orúkọ ìjọba ìbílẹ̀ Afikpo North àti Afikpo South padà. Yíyí orúkọ ìjọba ìbílẹ̀ Kunchi padà. Yíyí orúkọ ìjọba ìbílẹ̀ Ẹ̀gbádò North àti Ẹ̀gbádò South padà. Ṣíṣe àtúnṣe sí orúkọ ìjọba ìbílẹ̀ Àtìgbò àti àwọn nǹkan tó bá fi ara pẹ́ ẹ. Ṣíṣe àtúnṣe sí orúkọ ìjọba ìbílẹ̀ Ogbia àti Afikpo àti àwọn nǹkan tó bá fi ara pẹ́ ẹ. Fífi ààyè gba àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ àti ẹ̀ka ìdájọ́ ìpínlẹ̀ láti máa lè ṣètò àti ná owó wọn fúnra wọn. Láti ṣe àmójútó àwọn tí wọ́n bá dìbò yàn sí ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ àti sí ti àwọn ìpínlẹ̀ káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà.
Pípa òfin tó fààyè gba títọ́ka sí àwọn kòfin òfin tó de ìwà ọ̀daràn àti àwọn òfin pẹ́pẹ́. Yíyọ ìgbà àti àsìkò tí àwọn ètò kọ̀ọ̀kan bá wáyé kúrò nínú iye àsìkò láti fi gbọ́ ẹ̀hónú hàn, ìbò àti àwọn ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ẹ̀sùn ìbò. Láti fi àyè gba pé ìpolongo fún ipò akọ̀wé ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ẹ̀ka ìdájọ́ ìyẹn National Judicial Council tí wọ́n bá fẹ́ gba ènìyàn sí ipò náà. Pípààrọ̀ orúkọ ọgbà ẹ̀wọ̀n kúrò ní Prisons sí Correctional Services àti yíyọ ẹ̀ka náà kúrò lábẹ́ èyí tó jẹ́ wípé ìjọba àpapọ̀ nìkan ló ní àṣẹ lé lórí. Yíyọ ẹ̀ka ìrìnnà ojú irin rélùwéè kúrò ní èyí tí ìjọba àpapọ̀ lè ṣòfin lórí rẹ̀. Fífi àyè gba àwọn ìpínlẹ̀ láti máa pèsè iná mọ̀nàmọ́ná fúnra wọn kí wọ́n sì máa pín iná bẹ́ẹ̀ sí àwọn àyè tó bá wà lábẹ́ iná ìjọba àpapọ̀. Rírí i dájú pé ààrẹ tàbí gómìnà tí wọ́n bá búra wọlé fún fi orúkọ àwọn ìgbìmọ̀ tí yóò bá ṣiṣẹ́ gẹ́gẹ́ bí mínísítà àti kọmíṣánná ṣọwọ́ sílé ìgbìmọ̀ aṣòfin láàárín oṣù 2. Láti ṣe àtúnṣe sí àṣìṣe tó wà lórí ààlà orúkọ ìjọba Nàìjíríà ìyẹn Àbújá. Rí i dájú pé ìjọba gbé ìgbésẹ̀ tó yẹ láti rí i pé oúnjẹ tó tó ni àwọn ènìyàn ń jẹ àti pé oúnjẹ pọ̀ yanturu ní ìlú.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.